Àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, kí la fi ń jẹ́wọ́, kí la fi ń ríran, kí la fi ń tukọ̀, kí ló ń gúnyán, kí ló ń bẹ lábẹ́ àbò, kí ló ń bẹ lábẹ́ akọ, kí ló mú wa kókò lójú ara, kí ló mú wa kókó ní kìíní, kí ló mú wa kókò lójú ara, kí ló mú wa kókó ní kìíní, alábòsí ń kókò lójú ara, ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Àríkàtọ̀wọ́lẹ̀ amúniṣìwí amúnirẹ́rẹ́ ò láì jẹ́ tẹ́tẹ́ bókó bá yọ ọjà tí ń forí jámú òkò ní gbàgà. Mo mọ̀ pé àwọn èèyàn ò expect mi lénìí, mo mi ò ní ráyè lọ́la, mo ní wá lénìí, ẹ má bínú.
Kí ló mú wa kókò
lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kókó lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Ẹyẹ kókó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o ọba ọmọ alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmù kan ó gbẹ́kunlé mú, àfàìtànà ó ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú péré méjì tó ní. Ọlọ́run máyọ̀kọ̀ lọ́rọ̀ abo olóòlù tí fàbẹ́ mọ́ṣílá o, àmóríyá àmàràyá gágá, oko kìí ṣe kínní, okólókó ń jẹ́, okólókó ń jẹ́, ìtura ní fábo. Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dórí bí ẹni lábíà bí láì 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 láì.
Àjànàkú òdòbò jẹ́jẹ́.
A máa dóni bí ẹni lági àfi gbàgà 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 gbàgà. Ẹ̀yin boys, ẹ bá ń gbóbò yìí gbẹ o. Hey sister mi, ẹ kúrọ̀lẹ́ o, ṣé dáadáa ni o? Mi ìfẹ́ dárúkọ because ọ̀pọ̀lọpọ̀ láìkọ́ máa dárúkọ, but I feel you, I can see you, sister mi, ẹ ṣé. Thank you, welcome on board.
Kígbe ẹ fi alẹ́ nù. Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí
Eh? Ẹ bá ń gbóbò yìí gbẹ o. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Ẹ káàbọ̀ sí orí abala ètò yìí o, ètò Yínká TNT. Ẹ má bínú pé mo yọ nírọ̀lẹ́ yìí. I've been very very busy. Ẹ rí pé mi ò tiẹ̀ jáde, mo kàn ṣe update kéékèèké ni. I've been very going to be very very busy tomorrow, mi ò ní lè wá lọ́la. So mo kàn ní pé kí wálé ní ká wá sọ one or two things, pàápàá àwọn nǹkan tí àwọn kan ń fà lórí platform mi, táwọn kan ń fa àwọn nǹkan tó rú wa lójú. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé a lot of people society tá ti bára wa, wọn kì í sọ society okó àtòbò wọn ò fẹ́ bọ̀ká tó máa bá ètò lọ. Ẹkẹ́ jẹ́ kí n kọ́kọ́ júbà Olódùmarè. Mo ṣe bàrẹ́ o, ọba jífọlá rírà ewu ó dẹ̀ràn àmúso, àgùntàn tó bá wọlé tí ó kákò ó dẹ̀ràn àmúso. Onílé mo kágò, onílé mo kágò, onílé mo kágò kí n tó wọlé. Onílé mo kágò, onílé mo kágò, onílé mo kágò kí n tó wọlé. Ẹjọ́ ojú mi ṣe. Gbogbo àwa tá wà lórí platform, we are all 18 plus, so mo believe pé kò sí ọmọ kékeré ní orí platform. Appreciate it tí a bá rí one or two people tó lè call in, because ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nìí, ọ̀rọ̀ tó bá àwọn ìyá ọkọ, ọ̀rọ̀ tó bá ìyàwó, tó dẹ̀ pé ó ń fa ilé yẹn ń gbóná lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Àwọn ló dídì rán mi wá pé kí n mú ètò yẹn wá lẹ́nìí. Mi kò sí program lọ́la, ó di next week. However, mo ní topic, but topic yẹn à lè ṣe lẹ́nìí. Number one, àwọn equipment tí mo fẹ́ lò nítorí situation outside nísìn kò tí ì lè dé, but mo hope pé by next week, Ọlọ́run jẹ́ kó ti dé. But ètò tí mo fẹ́ ṣe lénìí, ẹ jọ̀ọ́, ẹni tó bá nífẹ̀ẹ́ mi dáadáa, one or two people, I want somebody to call because ilé yẹn ń gbóná lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ilé yẹn ń gbóná lọ́wọ́. Ọlọ́run kó bá wa bu tútù sí. Kí ló dé fà? Nǹkan kékeré ló ṣẹlẹ̀, but my own opinion, mi ò fẹ́ judge lórí opinion tèmi gẹ́gẹ́ bí pé mi tiẹ̀ mọ̀ pé nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ léléyìí, but mo fẹ́ kí gbogbo ayé bá wa dá sí i. Number one, mo kọ́kọ́ fẹ́ yanjú àwọn ọkùnrin tó máa ń sọ tí wọ́n ti fẹ́ pè mí là Nípa premature ejaculation, mo sọ fún yín wípé oògùn Yemkem tí Yemkem ṣe fún àwọn organic remedy, ó máa ṣiṣẹ́ fún premature ejaculation tó jẹ́ ìdákọ́lẹ̀, provided tí ẹ bá ní àrùn bíi diabetic, tí ẹ lò lórí diabetic medication, hypertension, dialysis, tí ẹ wà lórí antidepressant. Àwọn tó ń bá ti sí lórí àwọn medication tí mo sọ yìí, àwọn medication diseases tí mo sọ yìí, tó bá lo oògùn yẹn, á ṣiṣẹ́. Bóyá tó bá ní diabetic tó ń treat ìdákọ́lẹ̀, tó dẹ̀ ṣì ń lo oògùn diabetic, well, Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ló wà. Ó lè máa ṣiṣẹ́ bẹ́ ṣe expect pé kó ṣiṣẹ́. But ọ̀nà míì tá tún lè fi prevent premature ejaculation tí obìnrin lè ṣe láti fi help ọkùnrin prevent premature ejaculation: tó bá ti tó time tó rí wípé ọkọ ẹ ti fẹ́ dà, sọ fún ọkọ ẹ pé kó sáré yọ okó jáde. Kò easy láti ṣe, kò ń ṣe gbogbo ọkùnrin ló lè ṣe. Àwọn ọkùnrin tó bá ṣe á jẹ́ ọkùnrin tó jẹ́ wípé ó ní experience gan. Bẹ́ẹ̀ tó bá ti lè mú, ọkùnrin náà lè fi ọwọ́ pinch orí okó ara ẹ̀, ibi orí okó yẹn. Ah, mi ò ní kíní bíbá. Ó lè mú ọwọ́ kó fi pinch ibi orí, ibi adé orí okó, níbi ìwo ẹnu ẹ̀ yẹn. Tó bá fi ọwọ́ tá báyìí, tó bá fi ọwọ́ tá àbí tó fọwọ́ òdẹ̀ tó fi pinch ẹ̀, ó lè prevent premature ejaculation. And gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ dó obìnrin, ẹ má máa ti máa ní anxiety pé, "Ah, ìdí ló tóbi tó yìí, ah, ọmọ yìí máa dó kanlẹ̀ lẹ́nìí." Irú nǹkan báyẹn ó máa ń fa premature ejaculation. Ẹ máa postulate, ẹ máa mú ọkàn yín kúrò ńbẹ̀, nítorí kò sí nǹkan tí mo lè ṣe sí. Tẹ́ bá wà lórí medication tó jẹ́ hypertension, bóyá blood pressure medication, bóyá orí diabetic medication, tẹ́ bá tiẹ̀ ra oògùn ìdákọ́lẹ̀ lọ́wọ́ mi, ó lè má fún yín ní iṣẹ́ tó yẹ kẹ́, ó lè má ṣe iṣẹ́ tẹ́ expect pé ó máa ṣe dáadáa. Ó lè má ṣe dáadáa nítorí àwọn oògùn yẹn on its own, wọ́n máa ń pa okó ni. Gbogbo ẹni tó bá dẹ̀ ti wà used to oògùn amókóle bíi Viagra, tó bá ti wà used to it, repercussion ẹ̀ lẹ́ máa rí. Tó bá yá, okó ò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ dáadáa mọ́. Òun ló fi dàbẹ́ ni pé ọmọ 35, ọmọ 32 lẹ́nìí, wọ́n ń pè mí láti máa sọ wípé okó àwọn ò ṣiṣẹ́ dáadáa mọ́. Ẹ jẹ́ ká limit ẹ̀. Yàtọ̀ sí herbal, tá bá rí herbal medication tó ṣiṣẹ́ fún amókólé, a lè lò bọ́. Tá bá ti lọ gbé ara wa sínú ká máa lo Viagra kìíní kan, tó bá yá, kò ní ṣiṣẹ́ fún okó wa mọ́. Then ọ̀nà tí obìnrin fi lè gbà láti help ọkùnrin, tó bá ti ń doyin lọ́wọ́, tí ọkùnrin bá ti yọ okó ẹ̀, ẹ pinch orí okó yẹn, ẹ pinch orí ẹ̀, ibi ìwò orí yẹn, ẹ fọwọ́ tá báyìí. Tó bá tí ní yẹn bá, ó máa sá padà ni. Tẹ bá ti tọkùnrin yẹn bá ti sọ pé "I'm coming, I'm coming," ẹ sáré fa okó, ẹni kó sáré fa okó yẹn yọ, ẹ bá pinch ẹ, kẹ mọ́wọ́ síbi adé orí ẹ̀ yẹn báyìí, ó máa sá padà ni. That is number one. Number two, gbogbo ẹ̀yin obìnrin náà tí ẹ neat, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá ń lọ sílé ọkùnrin, wọ́n wá lọ ra white pants, wọ́n á lọ ra white bra, wọ́n á lọ ra white underwear. Ṣé rò pọ́kùnrin gọ̀? Ọkùnrin mẹni tó ní. Kò dìgbà tẹ́ bá wọ white white. Mo kàn tún rán àwọn nǹkan tí wọ́n sọ fún mi over the week pé òbò obìnrin míì máa ń rùn. Tẹ́ bá ti wá ń bọ̀, ẹ wá lọ ra white white, ẹ wá wọ̀ lọ sílé ọkùnrin. Ẹ rò pé wọ́n gọ̀? Ọkùnrin mẹni tó ní tì. Bó bá wù yín kẹ́ wọ white white, wọ́n mọ̀ pé ẹsẹ̀ change ni, wọ́n mọ̀ pé ẹsẹ̀ wọ́ ni, wọ́n mọ̀. Tó gbogbo ẹ̀yin tẹ́ máa ń lọ sílé ọkùnrin, tẹ́ máa ti torí ẹ̀ tẹ́ máa wá wọ white bra, white panty, white everything, tẹ́ máa fẹ́ kọ́kùnrin rí yín bẹ́ẹ̀ ni wípé ẹ neat. Meanwhile, kò ń ṣe nǹkan tẹ́ wọ̀ sábẹ́ lórí lè matter. Kí ni òórùn tó ń jáde ní abẹ́ òbò tí ọkùnrin bá fi ẹnu sí, àbí tí ọkùnrin bá finger òbò obìnrin tó yọ jáde? Ọkùnrin míì ó máa fi ń run mú. Kí ni òórùn tí ọkùnrin yẹn gbọ́ tó bá finger òbò yẹn, tó mú ọwọ́ jáde? Òórùn yẹn lórí lè matter. Kò ń ṣe white bra àti white pants àti white underwear tí ẹ wọ̀ lọ sílé ọkùnrin ló matter. Kí ni òórùn tó ń jáde? Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin, ẹ máa try láti máa wọ pant liner. Ẹ try láti máa wọ pant liner, ẹ máa wọ̀ sí abẹ́ pátá yín. Kò ń ṣe pé gbogbo ìgbà lẹ máa la òbò sí ara pátá, nítorí àwọn discharge tó máa ń jáde nínú òbò, tó bá ti ń lọ sára pátá, ó máa jẹ́ kí pátá rùn. Tẹ́ ẹ bá ti tọ̀ lẹ́ẹ̀mejì, tẹ́ ti tàǹbà, tẹ́ ẹ̀ nù kó dry dáadáa, ó máa jẹ́ kí abẹ́ rùn. So ẹ máa lo pant liner, ẹ fi pant liner sínú báàgì yín, kó jẹ́ pé tẹ́ bá dọ́dọ̀ ọkùnrin gan lẹ́sẹ̀ máa lọ yọ́, ló máa rí pé ẹsẹ̀ yọ́ bọ̀. Ẹ wá wọ pátá funfun, ẹ wọ bra funfun, ẹ wọ ṣòkòtò funfun, ẹ wọ underwear funfun lọ sọ́dọ̀ ọkùnrin. Ìyẹn kò indicate wípé bóyá ẹ neat, because tí ọkùnrin bá kí ọwọ́ sínú òbò, tó bá yọ jáde, òórùn tó máa gbọ́ ń bẹ̀, òbò láti máa rùn, òbò láti máa rùn bí ẹja. Òbò tó bá rùn, tó bá dirty, ó máa rùn bí ẹja ni. Ìmíì máa rùn bí òbò ẹyin. Onímọ̀ sọ pé gbogbo àwọn obìnrin, òbò wa ò ní wọ demurrage. Òbò tó bá ti ń rùn, Tí ó bá ti dọ̀tí, ó máa ń rùn bí òbò ẹyin àbí kó máa rùn bí ẹja. Tí ọkùnrin bá fi ọwọ́ sínú òbò obìnrin, tó bá yọ jáde, ó láti rùn òbò, kò láti rùn òbò ẹyin, kò dẹ̀ láti rùn bí ẹja. That is number two. Number three, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ question lọ́wọ́ ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi tẹ́ wà nílé. Màá appreciate tá bá rí one or two people tó lè kọ́ni láti tẹ̀ ti yànyàn náà ọ̀rọ̀ yìí fún wa. Ìyàwó àti ọkọ wọ́n ń jáde. Ẹ máa gbọ́ story yẹn o. Ìyá ọkọ wá ń jáde pẹ̀lú wọn, wọ́n wá dé ìdí mọ́tò. Ìyàwó, according to the question tó mú wá, ìyàwó ti mọ̀ wípé yes, òun lòun ni, òun ló yẹ kóun jókòó síwájú, but ìyá ọkọ wà níbẹ̀. So ìyàwó wá lọ jókòó síwájú, ó fi ìyá ọkọ lẹ̀. Wọ́n wá gbé ọ̀rọ̀ yẹn wá bá mi. Bó ní ẹjọ́ tèmi dá, ṣùgbọ́n mo fẹ́ káwọn aráalé bá mi dá sí. Ẹjọ́, kí ló yẹ kó ṣẹlẹ̀ in that situation? Ìyàwó yẹn lọ bẹ́ síwájú, ìyá ọkọ lọ jókòó sẹ́yìn. So nǹkan tó fa wàhálà tí ilé yẹn fi ń gbóná báyìí báyìí nìyẹn. Àwọn èèyàn dẹ̀, àwọn kan agree pé nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ níyàwó yẹn ṣe. Àwọn kan sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹjọ́, nítorí Ọlọ́run, kí ló yẹ kí ìyàwó yẹn ṣe? Ẹni tí ò bá lè call, ẹni tó bá lè call, kó call mi sórí +44 7404851234, +44 7404851234. Or ẹ lè pè, ẹ lè fún, ẹ lè answer. Kí ló yẹ kí ìyàwó yẹn ṣe? Ìyàwó òun àtọkọ ẹ̀ ń jáde, ìyá ọkọ dẹ̀ wà ń bẹ̀, ó ń jáde pẹ̀lú wọn. Ó wá lọ bẹ́ síwájú, ó lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. Nǹkan tó fa wàhálà nínú ilé yẹn nìyẹn. Ẹ jọ̀ọ́, wọ́n gbé wá wá bá mi. Kí ló yẹ kí ìyá ọkọ, kí ló yẹ kó ṣe? Kí ló yẹ kí ìyàwó yẹn ṣe? Èmi tẹ́ mo fẹ́ gbọ́ opinion àwọn èèyàn kémi tó sọ nǹkan tó yẹ tó mo fìpò yẹ kó ṣẹlẹ̀, torí mo sì máa sọ̀rọ̀ lórí àwa àyà ọkọ. Èmi náà tí ìdíyẹ ọkọ lẹ́ni, ṣùgbọ́n mo bí ọmọ ọkùnrin, mo dẹ̀ sì máa dìyẹ ọkọ. Òṣùwọ̀n tí n bá fi wọ́n fún yàn náà máa fi wọ́n fún mi. Mo sì máa sọ̀rọ̀ lórí àwọn ọ̀yọ́ ọkọ bọ̀. Kí ló yẹ kíyàwó yẹn ṣe in that situation? Ìyàwó àti ọkọ ń jáde, wọ́n wá ní, "Definitely my sister wife is supposed to sit in front now. My sister wife is supposed to sit in front now." Ẹ jọ̀ọ́, kí ló yẹ kíyàwó ọkọ ṣe? Ìyàwó lọ jókòó síwájú, ìyá lọ sẹ́yìn, ó wá di wàhálà láàárín inú ilé. Ìyá ọkọ yarí, ọkọ náà ní kò wípé yẹ kí ìyàwó òun. Ẹ jọ̀ọ́, kí ló yẹ kí ìyàwó ṣe in that situation? Ṣé ìyàwó ṣe dáadáa ni? Ìyàwó yẹ ló ní láti jókòó síwájú. What is the number again? +44 7404851234, +44 7404851234. Kí ló yẹ kí ìyá ọkọ ṣe? Ṣé ìwà tí ìyàwó ṣe láti jẹ́ pé kí ìyá ọkọ lọ jókòó sẹ́yìn tó bẹ́ síwájú, ṣé ó ṣe dáadáa? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kí ló yẹ kí ìyá ọkọ ṣe? Ẹ jọ̀ọ́, ẹjọ́ tèmi dá, mo fẹ́ ká. Nothing is special in sitting in the front. The mother should sit at owner's corner and allow her children to carry her. Good evening. Ó jẹ́ kó jókòó sẹ́yìn ni. Wife supposed to sit at the front. The wife sit in the right place. Okay. Ó wá di wàhálà, but in my own opinion, wife supposed to sit at the front. Okay. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé wife supposed to sit at the front, but nǹkan tí mò ń sọ fún yín, ó rí bí fa wàhálà, ó ti da ilé yẹn rú, because ìyá ọkọ, ọ̀rọ̀ yìí ó ló wá lọ sọ́dọ̀ ìyá ọkọ pé ẹ̀yin ìyá ọkọ wa, èmi náà máa di ìyá ọkọ, òṣùwọ̀n tí n bá fi fà á. How can the mother-in-law sit in front? That means the mother-in-law, we can sleep on the same bed at the same time. God bless you. Òṣùwọ̀n tèmi bá fi wọ́n fún yànnà máa fi wọ́n fún mi. Ẹ̀yin gbogbo ẹ̀yin ìyá ọkọ. Hello, hello. Ẹ sà, ṣe fẹ́ bá wa dá sọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí ni?
Àwọn fẹ́ bá yín dá sọ̀rọ̀ yẹn.
Ẹ ṣe. Àwọn èèyàn ń pè gan ni o. Ẹ ṣe, mò ń gbọ́ yín sà.
Ẹ actually, nígbà tí ìyàwó ti wà níwájú, ìyá ọkọ dẹ̀ ti wà ní owner
Bẹ́ẹ̀ ni.
Bluetooth mode.
Bẹ́ẹ̀ ni.
Connected.
Normally, ìyàwó yẹ kó wò ó yẹ kọ́kọ́ ní sùúrù tó bá jẹ́ ìyàwó tí òkè yóò ń bẹ́. Àkọ́kọ́ Owó position ìyá fẹ́ take.
Disconnected.
Tí ìyá náà bá jẹ́ ìyá tó bá jẹ́ ìyá tí òkè bẹ́, tí ò bẹ́ wo fault ìyàwó ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun náà dúró. Ìyàwó máa sọ fún mọ́mí ìjókòó síwájú. Ìdí yẹn sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Bí ìyàwó ṣe wà. Ìyá ọkọ
Connected.
Ìyá fẹ́ ju ẹ̀ lọ, ìyàwó ẹ̀ kó wà wájú rẹ̀. Bọ̀ Ṣùgbọ́n ó yẹ kí ìyàwó lẹ́kọ̀ọ́ sọ kí mummy máa bọ̀ wájú.
Bẹ́ẹ̀ni.
Ìyá kan gbà mí, ìyá kan gbà mí, ẹ̀kọ́ sọ pé àyàwó ó lẹ́kọ̀ọ́ wájú, máa wọlé pẹ̀lú ìfẹ́ tí ìfẹ́ gidi bá wà láàrin wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣètìlẹ́ ìfẹ́ ìgbọ́ bó ṣe wà yẹn kò yẹ kó jẹ́jà. Ìdá ìyàwó tó wájú, ìyá lọ àwọn méjèèjì ló ẹ̀ ṣáà ti bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ sọ pé àwọn méjèèjì ló wà entitled síbẹ̀.
Síbẹ̀ bẹ́ẹ̀ ni, ìyá lè jókòó síwájú, ìyàwó lè wà wájú. Bọ̀ tó bá jẹ́ ìyàwó tí ó ní àǹkórí, á kọ́kọ́ rí, á relax, á wo bó ni màmá fẹ́ wà. Tí ìyá bá sílẹ̀kùn ẹ̀yìn, ìyàwó ló lẹ́tọ̀ọ́ láti àwọn mummy ẹ̀ jókòó síwájú. Ìyá ló máa sọ pé nínú àjókòó ẹ̀ tó kò sẹ́ni tí ò lè jókòó lọ́nà méjèèjì tí ìṣẹ̀ bá wà nílé.
Ok, ẹ ṣé gan sà, ẹ ṣeun. Ẹ kúrọ̀lẹ́ sà o. Ó dà pa ẹ kúrọ̀lẹ́ sà. Ok, ó ti cut. Ẹ nǹkan táwọn sọ, wọ́n ní ìyàwó ló yẹ kó jókòó síwájú, but ó yẹ kó kọ́kọ́ offer ìyá ọkọ láti jókòó. Ó dà pé àwọn fẹ́ fara gbá nǹkan tẹ́mi náà believe ẹ bọ̀. Mo sì fẹ́ kí àwọn one or two people kan tún sì bá wa dá sí, because mo fẹ́ kọ́ bá wa, káwọn èèyàn bá wa dá sí, so that ẹni tó tí kinní yìí ṣẹlẹ̀ sí, at least á lè gbọ́ pé kò ń ṣe pé bóyá èèyàn kan ń try láti pọtí ilé queen, because a ti sọ tẹ́lẹ̀ bọ̀, àwọn kan kick against ẹ̀. Ẹ kúrọ̀lẹ́ sá o.
Ìyẹn ti sáyín ká.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ṣe nǹkan tó ń fẹ́ sọ pàkínní yẹn ni pé firstly, irú ìyàwó yẹn, ó máa tún mọ orí ọkọ tó wù mí.
Bẹ́ẹ̀ni.
Ìyá ọkọ tó máa jókòó síwájú, ẹ ti mọ̀ pé ìyá ọkọ ní wàhálà ni.
Á dà fún yín.
But for peace to reign, ìyàwó yẹn ó ti mọ orí ìyá ọkọ tó wù ní. For that day alone, kò take ìyàwó yẹn láti jókòó sẹ́yìn. Àbí kò tẹ̀ tí ìyàwó yẹn ṣe bẹ́ẹ̀ ni pé òun kó ṣà sluggish, kó nǹkan tí ìyàpọ̀ yẹn fẹ́ ṣe náà. Kò tó bá rí pé ìyàpọ̀ yẹn jókòó síwájú, kó filẹ̀, kó ra filẹ̀ bẹ́ẹ̀, kó ràn jókòó sẹ́yìn, èyí ò kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Èyí ò ní kí ilé ọkọ ẹ̀ dàrú, ní oníkílẹ̀ ọkọ ẹ̀ má dàrú. For peace to reign, kó kọ̀ take care for that day. Irú ìyá ọkọ bẹ́ẹ̀ yẹn kò yẹ kó jókòó síwájú, ìyàwó ló yẹ kó jókòó síwájú, bọ̀ kó tó fi lè mú ìyá ọkọ jókòó síwájú, ìyá ọkọ oníwàhálà ìyá ẹ̀ ló ṣe rí.
Connected.
Ó yẹ kó jókòó síwájú.
Ok.
That is my own point.
Ẹ ṣeun.
Yeah.
Yeah, tabatúnẹ́ni omi, wọ́n ní opinion àwọn èèyàn, wọ́n ní ìyá ọkọ ló yẹ, wọ́n ní ìyàwó ló yẹ kó jókòó síwájú, wípé tó bá àfi tó bá jẹ́ pé ìyá ọkọ oníwàhálà. But opinion, nǹkan tẹ́mi náà rò ní wípé ìyàwó ló ní wá ló yẹ kó jókòó síwájú, but ìyàwó tí wọ́n bá kọ́ nílé eré, ìyàwó tí wọ́n kọ́ tó dẹ̀ kọ́ nílé eré, tó jáde nílé eré, ẹ̀tọ́ ẹ̀ ní láti kọ́kọ́ offer seat wájú fún ìyá ọkọ ẹ̀, torí pé gbogbo màkọ̀màkọ̀ lóye ń kàn. Ẹ̀tọ́ ẹ̀ ní láti kọ́kọ́ offer seat yẹn pé, "Ah, màámi, ẹ wá jókòó síwájú." Ìyá ọkọ tó bá mojú mọ́ra, tí ò kí ń ṣe ìyá ọkọ oníwàhálà, ẹ̀tọ́ ẹ̀ láti refuse pé, "Ah no, lọ jókòó tọkọ ẹ̀," because tẹ bá kúrò ní, tẹ bá dé láti engagement yẹn, of course ìyá ọkọ ò ní lọ sùn sórí bẹ́ẹ̀dì pẹ̀lú ọmọ ẹ̀. So ó wá kí wọn ní, ó dẹ̀ máa padà lọ. Ẹ̀tọ́ ìyàwó tí wọ́n bá kọ́ nílé eré tó dẹ̀ gbẹ̀kọ́, ẹ̀tọ́ ẹ̀ ní láti sọ fún ìyàwó, láti béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé, "Ah, màámi, ẹ máa bọ̀ wá jókòó síwájú." Ẹ̀tọ́ ìyá ọkọ tó bá mojú, tí ò dẹ̀ ń ṣe oníwàhálà, láti sọ fún ìyàwó ọmọ ẹ̀ pé, "Ah no, má worry, jókòó ti ọkọ ẹ̀." Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá tún wá wọlé, ìyàwó yẹn ò ní sọ pé à nítorí pé ó ti ní pé náà rẹ̀ rí kó bẹ́ wọnú mọ́tò kó tilẹ̀kùn. Ó ní láti ṣílẹ̀kùn kó ensure pé ìyá ọkọ yẹn jókòó, wà comfortable. Ìwà wa lọ jókòó síwájú. Tó bá wá jókòó síwájú, wàá ṣẹ̀ṣẹ̀ wá tún wá máa béèrè lọ́wọ́ ìyá yẹn lẹ́yìn pé, "Màámi, ṣé wà okay? Ṣé bẹ́ẹ̀ yẹn wà convenient fún yín? Mi àmì ìbádẹ́ máa ibi bá yóò bá dẹ̀ better fún yín, iwájú yóò bá dẹ̀ better o." Kí ìyá ọkọ yẹn, torí ìyá ọkọ tó bá jó ní wàhálà, kó má bàa máa rò wípé àkókò fẹ́ jẹ́ kí n jókòó síbẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ from this case tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kí àwọn ọkùnrin míì gan, a máa ń fi ọwọ́ ara wa da ilé wa rú. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, bá ṣe máa ń gbé ìyá wa, a máa ń cause rivalry láàrin ìyá wa àti ìyàwó wa, because ẹni tí kìíní ìṣẹ̀lẹ̀ sígbà tí wọ́n gbé case yẹn wá tá à ń sọ̀rọ̀, nínú àwọn tó sọ̀rọ̀, wọ́n sọ àwọn nǹkan kan tó jẹ́ wípé ó relegate status obìnrin to the background. Ó bó ṣe treat ọ̀rọ̀ yẹn, ó treat bẹ́ẹ̀ ni pé obìnrin ò já mọ́ nǹkan kan. Èmi náà bímọ ọkùnrin, àmọ́ àwọn nǹkan kan wà tí mi ò lè fi lọ ìyàwó ọmọ mi, torí èmi náà ò ní gbarú ẹ̀.
Hello, hello.
Hello, Sister Yinka, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ mà o.
Hello. Yes, ma, hello, ma.
Yes, ma.
I'm so happy to speak with you because mo ti ń try láti bá yín sọ̀rọ̀ all these days.
Ẹ ṣe, ṣé ẹ fẹ́ bá wa dá sọ̀rọ̀ ilẹ̀ yìí ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, mo ń gbọ́ yín.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ara mi náà ni.
À á sọ later. So bí mo bá ṣe ń sọ lọ, ẹ má ẹ ọkùnrin míì bó ṣe máa ń treat ìyàwó ẹ̀, because nígbà tá à ń sọ̀rọ̀ case yẹn, ọkùnrin yẹn ní, "No, ìyá tó bí mi, ah, irọ́ o, ìyá tó bí mi, ìyàwó mi ò ní kíní kan, tó bá fẹ́ dúró ni kó dúró." You don't treat your woman like that, because o ò lè gbé ìyá tó bí ẹ sórí orí bẹ́ẹ̀dì kó máa bá sùn. Ìyá ọkọ lèmi náà, ọmọ mi, èmi náà máa pàpàdé ìyá ọkọ lágbára Ọlọ́run, kọ́lọ́run kó ṣọ́ ẹ̀mí mi. Ọmọ mi ọkùnrin ò lè fi, kò lè treat ìyàwó ẹ̀ bíi shit. Mi ò ní gbà. Tí n bá lọ sílé ọmọ mi ọkùnrin tó fẹ́ jókòó, tó ní kí wá jókòó síwájú, èmi jẹ́ ẹnìkan torí ìyá ọkọ tèmi, ẹni tó ní ìtìjú tí ojú dẹ̀ máa ń ṣọ̀nà fún ni. Ìyá ọkọ mi ò ní ever ṣe fún mi láíláí, kò ní ṣe fún mi láíláí. Tọ́ba màmá ò tẹ̀ ní jó, màmí ò tẹ̀ ní jókòó síbẹ̀. O kò sí bó ṣe fẹ́ pé kó wá jókòó síwájú tí mo wà ń bẹ̀, tí ọmọ ẹ̀ wà ń bẹ̀, kò ní jókòó síbẹ̀ láíláí. Tó bá wá kàráǹgì dá tí ojú ẹ̀ ò bá gbà má, lóun ò lọ síbi, á lóun ò ní jáde, á lóun ò tẹ̀lé wa jáde. So iye ọkọ tó bá mojú mọ́ra, tí wọ́n bá fi irú ẹ̀ lọ́gàn, kò ní gbà. Bí àwọn ọkùnrin míì bó ṣe máa ń treat, even bó ṣe máa ń treat ìyàwó wọn lójú ìyá ọkọ gan, wọ́n máa àwọn fúnra wọn náà máa ń lead, wọ́n máa ń play ìyàwó wọn sí ọwọ́ family ọkọ. Wọ́n máa gbé ìyàwó wọn báyìí sórí family, wọ́n máa gbé sí ọwọ́ family ọkọ. Of course, gbogbo àwọn obìnrin tá a mọ̀ pa máa jẹ́ ìyá ọkọ á láti treat ìyá ọkọ. In fact, by right, ó láti treat ìyá ọkọ ẹ̀ right, even better than your mother ńgbà míì, because inú ilé tó fẹ́ gbé for the rest of your life nìyẹn. Ìyá yẹn ti di ìyá ẹ̀. Obìnrin tó bá dẹ̀ wà nílé ọkọ tó máa treat ìyá ọkọ ẹ̀, ìjọ́ tó náà bá di ìyá ọkọ, àwọn ìyàwó ọmọ ẹ̀ náà máa treat ẹ̀. Bọ́ ẹ má wàá jẹ́ káwa àwa ìyá ọkọ, ẹ má wàá jẹ́ káwa máa ṣe jù. Ìyá ọkọ mi á fìtìnà tìyàwó ọmọ ẹ̀, á bá ìyàwó ọmọ ẹ̀, á mọ̀ pé ara máa ń tà àwọn ìyàwó ìyá ọkọ míì tí ọmọ wọn bá ti fẹ́ fẹ́ yàwó, wọn á ro gbogbo ìyàtọ̀ ti jẹ lórí ẹ̀. Ìfàkálẹ̀ ojú pa fírí ni ìmí lè má jẹ́ kọ́mọ ẹ̀ fẹ́ yàwó bẹ́ẹ̀, á nírò bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí ìyá ọkọ mi bá fìtìnà tí obìnrin míì, ó máa fìtìnà tì ẹ̀ débi pé ọmọ tó tún jẹ́ ọkùnrin á tún máa fìtìnà tì, àwọn àbúrò ẹ̀kọ́ á máa fìtìnà tì, àwọn ẹbí ọkọ á máa fìtìnà tì obìnrin yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, torí pé màkànmàkàn ni bí òkò tá a sọ síwájú níwà èèyàn. Bó bá pẹ́ tá a ti ń rìn, a máa rìn bá èésú níwà à ń sun ní àjọ tó bá yá a máa kó. Ìwọ ìyá ọkọ tó maltreat ìyàwó ọmọ ẹ, wá rántí pé ìyàwó ọmọ ẹ yẹn bí ọmọ ọkùnrin fún wọn náà. Tó bá tó time tí ọkùnrin, tí ọmọ ọkùnrin òun náà máa gbà á. Ẹ má jẹ́ ká fi wá tiwa gẹ́gẹ́ bí ìyá ọkọ ká fi ba ìgbésí ayé àwọn ọmọ wa jẹ́. Ẹ̀yin ọkùnrin náà, ẹ yé gbé ìyàwó yín lé àwọn ẹbí ọkọ lọ́wọ́, because nígbà tí à ń sọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí, ó ní particular ọkùnrin kan, bó ṣe dáhùn sínú ọ̀rọ̀ yẹn, ó wà very very disappointing. Ó sọ̀rọ̀ bí ìgbà tábà ní pé tí ìyàwó bá ti wọlé, ó ti di ẹrú. Ó mọ̀ pé ìyá ẹ̀, á mọ̀ pé ìyá nìyá máa jẹ́, ó jìyà lórí ẹ̀ kíní kan bó o lè dóye ẹ̀, o lè gbé ìyá ẹ̀ sórí bẹ́ẹ̀dì. Bẹ́ẹ̀ bá ṣe jáde gan, bó jókòó sẹ́gbẹ̀ẹ́ lórí mọ́tò, kò lè sùn sórí bẹ́ẹ̀dì ẹ̀ tó bá dalẹ̀. Bẹ́ẹ̀ ọmọ obìnrin tí wọ́n bá kọ́ nílé eré tó gba ẹ̀kọ́, ó ń láti treat ìyá ọkọ ẹ̀ right. Ó ń láti rí ìyá ọkọ ẹ̀ gan more than ìyá tiẹ̀, nítorí pé ìyá yẹn ló máa kúkú, ló máa spend ìgbésí ayé rest of nǹkan tó bá fi lè treat ìyá ẹ̀ ni kò ṣe treat ìyá ọkọ, because kò sí bí ìyá èèyàn ṣe lè burú tó. Unfortunately, Ọlọ́run ò fi pàṣán ìyá kankan sọ́wọ́ ọmọ kankan. Kí ìyá èèyàn burú ká má rí irú ẹ̀ rí, kò sí pàṣán ìyá ẹ lọ́wọ́ ẹ. Wàá ṣe bíi ti ẹni, wàá fi ìyí tó kù lẹ̀ fọlọ́run, kọ́lọ́run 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 gba ẹ̀san lára ìyá ẹ̀. Má tún ti ara ìyá yẹn ṣe Ọlọ́run bẹ́ẹ̀ kan tí ò bá ti lè mú ẹ maltreat ìyá ẹ, tó bá maltreat ìyá ọkọ ẹ, kò ṣe ọmọ alálùbáríkà, no matter how wicked ìyá ọkọ ẹ ṣe lè rí. Bọ́ ẹ̀yin ìyá ọkọ náà, ẹ má push ìyàwó yín, ẹ má push ìyàwó ọmọ yín débi wípé there is limit to human endurance. Àwọn ọmọ mi ò ara wa gba kíní jura wa lọ. Tí ìyá ọkọ mi bá treat ìyàwó ọmọ ẹ̀, á dàbẹ̀ ni pé wọ́n á fi yáwó lọ́dọ̀ ẹ̀ ni. Ìyá ọkọ mi á dẹ̀ dúró tí ìyàwó ọmọ ẹ̀ bẹ́ẹ̀ ṣe pé kò síbi tó máa gbé gbà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá ọkọ, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀, nítorí pé bìbí ò ju ìbí lọ.
Bẹ́yìn ṣe bí ọmọ ọkùnrin yín, òbò tó gbà jáde, bẹ́ẹ̀ náà ṣe bí ọmọ obìnrin tó wá mú wá fẹ́ yín. Gbogbo nǹkan mo dẹ̀ sọ, bí ìwà bí òkò tí a jù síwájú ní ìwà èèyàn. Bó bá pẹ́ tá a ti ń rìn, a máa rìn bá. Ẹ̀yin àbúrò ọkọ náà, ẹ̀gbẹ́yìn àbúrò ọkọ míì kò tiẹ̀ ní regard fún ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Á wọnú ilé, á jẹun, á gbé abọ́ sílẹ̀ fún ìyàwó láti máa fọ̀ ọ́. Tó dẹ̀ jẹ́ wípé bóyá last born ilé ìyá, last born ilé ìyàwó yẹn kò ń ṣe ẹgbẹ́ ẹ̀, kò ní regard. Á wọnú ilé, á nítorí pé bọ̀dá òun ló nílé, ẹ̀gbọ́n òun ló nílé. Á kọ̀ wọnú ilé, á ṣe nǹkan with abandoned impunity, pé kò sẹ́ni tó máa mú un, ilé ẹ̀gbọ́n òun ni. Á máa treat ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, á wà rude sí i, á jẹun, á gbábọ́lẹ̀. Kò nírànlọ́wọ́ kan tó fẹ́ ṣe fún ìyàwó yẹn nínú ilé, àfi kó jókòó, kó kápá bíi àbúrò ọkọ tó máa ránṣẹ́ wá ní ẹ̀yìn, torí pé ó jẹ́ àbúrò ọkọ, ìyá ọkọ ẹni, bàbá ọkọ ẹni. Unfortunately for me, èmi ò rírú ẹ̀ níbi tẹ́mi ti wá. Nínú ilé tí wọ́n ti fẹ́ èmi, kò sí àbúrò ọkọ kọ̀ọ̀kan tó treat mi bẹ́ẹ̀ yẹn. Mi ò rírú ẹ̀. Ìyá ọkọ ò dẹ̀ fojú mi ráre rí, bẹ́ẹ̀ náà ni bàbá ọkọ ò fojú mi ráre rí. Tọ́lọ́run bá ń fúnyàn ní ayé wá lẹ́lẹ́kejì, mo tún fẹ́ irú àwọn ẹbí ọkọ yẹn, irú ẹbí ọkọ yẹn. Bẹ́ẹ̀ tí ìyá ọkọ mi bá fìtìná tí ìyàwó ọmọ ẹ̀ báyìí, ah, anyway, ẹ jẹ́ ẹ̀yin ìyá ọkọ, mo mọ̀ wípé kò easy láti tọ́mọ bọ̀. Ẹ má wàá ro, tẹ bá ní kẹ́ ẹ ro dúdú ẹ̀fọ̀n, ẹ wọra dé egun. Tẹ bá ní kẹ́ ẹ ro bí ẹ ṣe ìyà tẹ jẹ lórí àwọn ọmọ yín, ẹ tí ẹ ní jẹ́ kọ́mọ yín ní happy home, ẹ ní jẹ́ kó rí bùjókòó, ẹ ní jẹ́ kó rí rọrùn. Ẹ jọ̀ọ́, ẹ má ro ìyà yẹn, ẹ rò wípé ọmọ náà ń tẹ̀síwájú ni. Ẹ rò ṣé mo pé mo ti sọ̀rọ̀ tí àwọn ìyá ìyàwó bẹ́ẹ̀ mi ìsọ̀rọ̀ yìí ọkọ rí. Ẹ rò pé ọmọ yẹn ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé ẹ ni. Ẹ má fi gbígbóná ara, ẹ má fi sentiment fi ba ìrìn àjò ọmọ yín ọkùnrin jẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má fi sentiment ba ìrìn àjò ayé ọmọ ọkùnrin jẹ́. Secondly, there's another question tí mo tún mú wá nínú trend, nínú gbogbo nǹkan tó wà yìí. Question wa, ó wà máa wà highly controversial, but mo fẹ́ káwọn èèyàn dá sí. Ta ló yẹ kó jẹ́ next of kin ìyàwó? Ta ló yẹ kó jẹ́ next of kin ọkọ? Tẹ́ bá ní okay, ìyàwó mú next of kin ẹ̀, wípé next of kin mi o, òun ò fi ọkọ ṣe, kí ni ìdí tó lè fà á? Ta ló yẹ kó jẹ́ next of kin? Ta ló yẹ kí ìyàwó fi ṣe next of kin ara ẹ̀? Ta ló yẹ kí ọkọ fi ṣe next of kin? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará ilé, mo fẹ́ kẹ́ bá mi dá sí i. Tẹ́ bá ti níbi tí bá ti gbé issue wá báyìí wá, kẹ́ mọ̀ pé nǹkan tó ń fa wàhálà ni, pé ó ń fa wàhálà, àwọn èèyàn gbé wá bá mi, bóyá ó ṣò mí lọ́wọ́, mi ò mọ bí mo ṣe lè dá sí i ni mo ṣe gbé wá sí house pé káwọn èèyàn bá mi dá sí i. Ta ló yẹ kó jẹ́ next of kin ìyàwó? Ta ló yẹ kí ọkọ fi ṣe next of kin ẹ̀? Ẹ jọ̀ọ́, ta ló yẹ kí ọkọ fi ṣe next of kin? Ta ló yẹ kí ìyàwó fi ṣe next of kin? A sì máa sọ̀rọ̀, mo mọ̀ pé ọ̀rọ̀ okó àtòbò làwọn èèyàn fẹ́ gbọ́. A sì máa ti sọ kan síwájú, a sì máa tún padà sọ bọ̀. Ẹ jẹ́ ká mú torí ọ̀rọ̀ tí mò ń béèrè yìí, ọ̀rọ̀ tí àwọn èèyàn ń benefit, àwọn èèyàn ti gbé wá bá mi tó ṣò mí lọ́wọ́. The wife should use the husband and vice versa. Okay, tó ti ṣò mí lọ́wọ́ tí mi ò mọ bí mo ṣe, I don't know how to go about it. So ta ló yẹ kó jẹ́ next? Ta ló yẹ? Their children must be their next of kin. Okay, ta ló yẹ kó jẹ́ next of kin ìyàwó? Ta ló yẹ kó jẹ́ next of kin ọkọ? Nítorí wípé eléyìí náà fàjà, ìyàwó fi àwọn ọmọ jẹ́ next of kin, ọkọ wá di, ó wá di wàhálà. So ẹ jọ̀ọ́, ta ló yẹ kó jẹ́ next of kin ìyàwó? Ta ló yẹ kó jẹ́ next of kin ọkọ? If no child, then one of the family. Ṣe me, I'm a okay, àwọn èèyàn sì ń kọ if no child. Ẹ jọ̀ọ́, ẹ mo fẹ́, I want your opinion. Mo fẹ́ opinion àwọn èèyàn. Ta ló yẹ kó jẹ́ next of kin fún ìyàwó? Ṣé ọkọ ni àbí ọmọ? Ta ló yẹ kó jẹ́ next of kin fún ọkọ? Ṣé ìyàwó ni àbí àwọn ọmọ? Our husband next of kin applicable to the husband too.
It should be both of them if they legally married and provided there is love and mutual trust among them. The next of kin should be the firstborn of the family. Ma, please talk about the father maltreating his wife because of his first son. After giving birth to two sons. Yes, my own opinion. Ó máa easy kí obìnrin jẹ́ next of kin ọkùnrin. But nítorí trend ta find ara wa, the society ta find ara wa, ẹ̀yin náà ẹ sọ fún mi pé 85% ọkùnrin wọn wà sincere pẹ̀lú ìyàwó wọn. So irú ìjayà yìí kò kí ń fẹ́ kí obìnrin sábà fi ọkùnrin ṣe next of kin. Obìnrin máa ń prefer láti fi àwọn ọmọ wọn ṣe next of kin. And kí dẹ̀ ni reason? Ṣe rí tí obìnrin bá ń bá ọkùnrin jẹ ìyà, take it today, tí obìnrin bá ń jẹ ìyà, kó máa fi ìyà mú ẹ̀kọ́ pẹ̀lú ọkùnrin ní every time, obìnrin lè máa complain tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀. The moment tí ara obìnrin míì bá ti setting, tí obìnrin ti rí wípé obìnrin míì setting fún ọkùnrin, ó máa rántí ìyà yẹn, kò ní lè bá ọkùnrin yẹn jẹ ìyà yẹn mọ́, because á ti wò pé kò wọ́ ọ̀tẹ̀ pé òun nìkan kọ́. Hello, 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 hello sir, ṣe fẹ́ bá wa dá sọ̀rọ̀ rẹ̀ ilẹ̀ yìí ni?
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní personal something.
Yeah, a sọ later, sir. Meanwhile, torí the moment tí obìnrin bá ti rí wípé another obìnrin ti setting, pé kò ń ṣòun nìkan mọ́, ìyà yẹn á bẹ̀rẹ̀ sí ní máa dùn ún. Obìnrin ò mind wípé kó máa fi ikun, kó máa fi omi jẹ ẹ̀bà nílé ọkùnrin tó bá nífẹ̀ẹ́, tó dẹ̀ mọ̀ wípé òun nìkan ni òun wà pẹ̀lú ọkùnrin yẹn. Obìnrin lè ẹ̀mí ẹ̀ jí ikú fún irú ọkùnrin bẹ́ẹ̀. Ṣùgbọ́n the moment tí obìnrin bá rí pé obìnrin míì ti setting, pé kò ń ṣòun nìkan mọ́, obìnrin ò ní lè trust àti fi, obìnrin ò tẹ̀ ní lè bá fẹ́ bá ọkùnrin yẹn jẹ ìyà kankan mọ́. Obìnrin á rí wípé ìyà yẹn ò worth ẹ̀. Obìnrin ò ní fẹ́ bá ọkùnrin yẹn kó nǹkan kan jọ, because á ti rí wípé òun nìkan kọ́ ibẹ̀. So irú nǹkan báyẹn ó máa ń fà á tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá ní nǹkan personally tó yẹ kó lo ọkùnrin, wọ́n máa ń prefer láti lo ọmọ wọn, nítorí wípé wọ́n máa ń rò pé ikú òdọ́jọ́, àrùn òdóṣù, pé táwọn bá lọ, at least kò sí ẹni tó lè bá àwọn ọmọ wọn du nǹkan tó jẹ́ ti àwọn táwọn dẹ̀ ti forúkọ àwọn ọmọ wọn sí. But nígbà táwọn bá lọ tí, hello?
Hello, ma.
Hello, hello, ṣe ní nǹkan tẹ́ fẹ́ sọ lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, mo ń gbọ́ yín.
Ẹ wò ó mà, for me o, obìnrin ni mí, ṣe gbọ́ mà? For me, obìnrin ni mí, ọmọ mi máa lọ sí next of
Ok.
Because nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé, ṣé ẹ̀ gbọ́ mi? Ilé ayé ta wà yìí, èèyàn lè trust anybody mọ́.
Ok, ẹ ṣé mà.
Mi ò lè trust ọkọ.
Ok, òun náà là ń sọ lọ lọ́wọ́. Ẹ ṣeun mà, ẹ ṣé gan. Òun là ń sọ lọ́wọ́ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò lè trust ọkùnrin mọ́ tó bá ti di wípé wọ́n ti rí pé ọkùnrin yẹn bóyá kò wà sincere sáwọn, bóyá ó ti ń wu àwọn ìwà àgàbàgebè kan, bóyá wọ́n ti rí wípé there is a tendency àbí there is a tendency pé kí ọkùnrin yẹn ní ìyàwó míì. Tó bá ti dé stage yẹn, ọkùnrin ò ní sọ wípé kò sóbìnrin tó máa fẹ́ jẹ́ kí ọkùnrin jẹ́ next of kin. But obìnrin tó bá jẹ́ tó rí ọkọ ẹ̀ pé wà sincere, tó rí bí wípé à eléyìí ojú kan ni, tí ò tiẹ̀ bí ò tiẹ̀ tí ì lè establish, ó sì lè máa ní 50-50 doubt. But obìnrin tó jẹ́ wípé ó ń rí ọkọ ẹ̀ lójú ayé ẹ̀ báyìí, gbogbo ó máa treat ẹ̀, bóyá ọkùnrin tó ń nà án, bóyá ọkùnrin tó ń kóbìnrin káàkiri, bóyá ọkùnrin kò ní ní confidence àbí effrontery láti fi irú ọkùnrin yẹn ṣe next of kin. Á rather lo ọmọ ẹ̀. But ọkùnrin, it's not compulsory, it depends on you. Tó bá lóbìnrin tó wà reliable, èmi feel wípé ẹni ọkùnrin tó bá ní number 6, ó yẹ kó lo ìyàwó ẹ̀ as next of kin, because at the end of the day, tẹ́ni tí bá ṣẹlẹ̀, especially ìyàwó tó ti bímọ fún ẹ, Ìyàwó tó ti bímọ fún ẹ, tẹ́ni tí bá ṣẹlẹ̀, tó bá fi sí next of kin, òun àti àwọn ọmọ ẹ̀ náà máa ní nǹkan tó allocate fún as next of kin. Bẹ́ẹ̀ tí anything bá ṣẹlẹ̀, tí obìnrin bá fi ọkùnrin ṣe next of kin, tí nǹkan kan ṣẹlẹ̀, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀? Wọn ò ní gbé kinní yẹn fóbìnrin yẹn. Wọn ò ní gbé fún, wọn ò ní gbé fún, because kíní orúkọ ọkùnrin ló wà ń bẹ̀. So ẹ má jẹ́ ká sentiment apart, ẹ má jẹ́ ká tanra wa. In that situation, èmi, I believe pé ó better fún ọkùnrin láti fi obìnrin ṣe next of kin, fún obìnrin àti sí fún kí ọkùnrin, obìnrin wá fi ọkùnrin ṣe next of kin. Well, you have to really sort yourself out and be sure of the person tó ń lò, wípé ẹni tó lè ṣojú ẹ, tó dẹ̀ lè ṣẹ̀yìn ni, because some men, they get carried away tó bá ti bẹ̀rẹ̀ sí ní lọ dóbò tó yàtọ̀ sí òbò inú ilé ilé àti obìnrin inú ilé. Even àwọn míì ṣe débi wípé wọn ò tẹ̀ ní ráyè ọmọ mọ́. That is number two. And there's another one tí mo fẹ́ treat. Ẹ̀yin young girls wa, tẹ́ ẹ bá fẹ́ marry, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, how do you cope with self-pity and sentiments? Because mo ti sọ kíní rí, kíní yẹn èèyàn, I'm so so surprised and it's high, ó wà very very disheartening that somebody to ó tún béèrè question yẹn lọ́wọ́ mi pé ẹ nǹkan kan ṣẹlẹ̀, ó ní boyfriend yẹn ti lọ bímọ síta, kò sọ fún, but wọn ì tí ì marry. Ó pè ní fiance òun, kò sọ fún, wọn ì tí ì marry. Wọn ó wá ń wò pé ṣé kò ń fẹ́, pé òun wá lọ kápó bímọ síta, àgbà tóun ká ló ṣẹ̀ wá jẹ́wọ́. There's always a red flag. Àwọn signs máa ń wà wípé ká má fẹ́ra wa, ṣùgbọ́n most of us, àwa máa ń ignore àwọn signs yẹn. Why do we ignore the signs? Ọlọ́run máa ń fi signs yẹn wò wá. Why ta ṣe máa ń kóra wa sí? Òun bọ́kùnrin jáde, ẹ lọ dóra yín, orí wípé ẹ wà compatible, ẹ wà connected sexually. Tó bá dú ẹ, òun gbádùn ẹ, òun feel ẹ. Kò ṣe pé bí a kò mọ ẹ dó, ó ń tọ́jú, ó ń fọwọ́ kọ ẹ dáadáa, ó ń feel ẹ dáadáa, but sexually ò feel impact ẹ. Do you think you should really marry that kind of person? Òun fẹ́yàn lọ́nà, òun date èèyàn lọ́nà, ó ti ń parọ́ fún ẹ, ó ti ká lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì. Do you think that marriage will be healthy? Ṣo fi pé marriage yẹn máa wà healthy? Kò lè wà healthy, because Ọlọ́run ti fún ẹ ní àwọn, ó ti rí àwọn signs yẹn, ó ti rí àwọn red red signals, ó ti rí àwọn red flag yẹn, ó disregard ẹ, ó ignore ẹ ní. Tó bá dẹ̀ yá, nǹkan tó ṣe nísìnyí, ó máa padà lọ dúró díẹ̀ lọ́jọ́ iwájú. When you are dating a man, tẹ́ ń dóra yín lọ́nà, tó wà connected pẹ̀lú ẹ̀ sexually, tó fídùn pẹ̀lú ọyún ẹ̀, tó fídùn pẹ̀lú òbò ẹ̀, tí ò lè get ẹ come. Èèyàn kan tiẹ̀ wá bá mi, fiancé òun ni, okó ẹ̀ ò ṣiṣẹ́ dáadáa. Why do you want to get yourself involved in that? Ọmọ tó wà ní ọmọ 32 years tó kó ẹ̀ ò ṣiṣẹ́ dáadáa, ṣé ńgbà tẹ́ bá ti wá jọ pé 50, tẹ́ ti jọ ń dóra yín lójoojúmọ́, lókó ẹ̀ fẹ́ ṣiṣẹ́ dáadáa? Okó ẹ̀ ò ṣiṣẹ́ dáadáa, ó fẹ́ fẹ́. Ìgbà tó bá wọlé ẹ̀ tí ò lè dó ẹ dáadáa, wàá padà lọ ṣàgbèrè ńta. Mo ń sọ fún yín pé nǹkan tó da ò kí ń tán láyé, nǹkan tó da ò kí ń tán láyé. Ẹni tó bá ń fẹ́ lọ́nà, tẹ́ ẹ̀ wà connected sexually, tí kò wà attract ẹ, o múra lójú ẹ̀, kò sọ fún ẹ pé, "Oh, you look good," ó fọwọ́ kan yẹn, okó ẹ̀ ò le, ó rí ìdí ẹ̀, ó gbédi sókè, okó ẹ̀ ò le, ẹ wà connected, kò ń ṣe ẹni tó yẹ kẹ́ ẹ jọ fẹ́ tùpẹ́ jọ fẹ́ fẹ́. Ẹni tẹ́ bá wà connected, there's something called tantra love, tantra sex. Tantra sex, ẹ lọ kà about it. It's tantra. Tantra sex has to do with your mind, your mind in connection with your sexual attitude, your mind. Sex, ẹ mọ̀ pé sex, it has to do with your brain and your inner self. When you read a lot about tantra, you know what I'm talking about, pé sex is spiritual. Sex is spiritual. Ẹni tí ẹ wà connected sexually, it's not by pé dídóra yín. Ẹni tó lè rí kó wò báyìí kó dẹ̀ máa wet, ẹni tí ò lè fọwọ́ kàn ẹ́ kó melt, ẹni tí ò lè wù ẹ́ lásán kó turn ẹ on, you are not connected sexually. Dépò dépò wípé ẹ tún dóra yín, ó dó ẹ, dó ẹ, dó ẹ, dó ẹ, ó fídùn pẹ̀lú ọyàn ẹ, ó fídùn pẹ̀lú díẹ̀, ó fídùn pẹ̀lú òbò ẹ, ó feel ẹ, ó come. Wà wá lọ bá rẹ ṣeré individually, wà á dẹ̀ come.
O dẹ̀ tí wàá fẹ́ go ahead in the marriage, o fẹ́ lọ fẹ́. Ìwọ fúnra rẹ̀, God has shown you this, the signs. Use this. Ẹ jẹ́ ká lórí wa. The signs are always there, but a máa ń ignore àwọn signs yìí. Ẹni tí ó bí ọmọ síta tí ò lè sọ fún ẹ pé òun bímọ síta, bóyá o ṣẹ̀ṣẹ̀ wá lọ he gbọ́ ní ọ̀dọ̀ family and friends lo o tún bí, ó kọ́kọ́ deny. Ìgbà tó wá rí wípé dàbí pé ọmọbìnrin ti mọ òótọ́ ló ṣẹ̀ṣẹ̀ ń sọ fún ẹ, ló ṣẹ̀ṣẹ̀ ń sọ òótọ́ fún ẹ, and you think that marriage is healthy, you think you have to go ahead with that marriage sentiment, because o ti fi pé tó bá filẹ̀ ò lè rọ́kùnrin mímọ́. Àbí ẹni tẹ́ ń date lọ́nà, tẹ́tí jọ ń ṣeré, tó ti ń gbá ẹnu ẹ̀ ṣeré, tó wá ní, "Ah, sorry, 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 I just playing." Àbí tẹ́tí jọ ń ṣeré, tó ti lù ẹ́, tó lóun ká nǹkan mọ́ ẹ lọ́wọ́, ó jealous débi wípé ó gbá ẹ, ó ní òun wà in love, wá gbá ẹ létí àbó gbá ẹ, and you think you should go ahead in that marriage, you must be stupid. You must be stupid. You must be stupid. Àbí ẹni tẹ́ ń tẹ́ jọ ń fẹ́ra yín lọ́nà tí ò tiẹ̀ wù ẹ́ wípé nǹkan báyìí lòun lè ṣe fún ẹ, kò sí nǹkan kan tó tí ẹjọ́ fẹ́ jókòó, tẹjọ́ fẹ́ sọ, tẹjọ́ máa jọ sọ láṣeyọrí, tó jẹ́ pé tẹ bá bóyá tẹ bá jọ jáde pé ẹ máa jà ní, ẹ máa jà wálé, oníkálukú máa búya, ẹ máa lọ on your separate ways yín ni. Ẹ lè jọ ní ọ̀rọ̀ kan, ẹ lè jọ ọ̀rọ̀ kan ò lè pa yín pọ̀ kẹ́ má jà, and you think that marriage will be healthy, you must be stupid. The signs are always there for you to see. The signs are always there for you to see. A kò máa ignore wọn ni. Then there's another one. I want to tell you this, gbogbo ẹ̀yin obìnrin. Menstruation, apart from wípé our religious background máa sọ pé ẹ̀gbin ni, kinní kan ni, kò sí nǹkan tó ní pé ká má dora wa tá a bá menstruate. Ó ní àdúrà ṣe mọ̀ pé tèmi bá gbé ọ̀rọ̀ wá ìjọ tí mò ń sọ̀rọ̀ àwọn tó ń dóra wọn látẹ̀yìn, mo ní ó ń ṣẹlẹ̀, ó lè ṣẹlẹ̀, you understand? But I will tell you the advantage and the disadvantage, but you can do it. Tí bá ti sọ advantage ẹ̀ fún yín, tí bá ti sọ disadvantage ẹ̀ fún yín, ẹ̀yin lẹ máa wá choose bóyá ẹ fẹ́ ṣe àbí ẹ fẹ́ ṣe. But wípé kò lè happen, ó lè happen. People are doing it, people can do it, it's allowed. Kò sí èèwọ̀ kankan bẹ́ẹ̀. Tó bá menstruate, tẹ́ fẹ́ dóra yín, jẹ́ kí n sọ nǹkan tí dídóra wa nínú menstruation máa ń ṣe. Ó máa ń calm menstrual cramps, ó máa ń reduce pain, ó máa ń reduce pain. Ẹni tó bá ní menstrual pain, tẹ́ bá ń dóra yín nínú ten time tí ó bá ní pain, ó máa ń reduce pain, ó máa ń calm muscle, ó máa ń calm ara down tẹ́ bá ń dóra yín nínú tẹ́ bá ń menstruate lọ́wọ́. But àwọn nǹkan tó lè máa ń ṣe, àwọn disadvantage ẹ̀ ni wípé number one, ó lè fa bleeding ní time yẹn, ó lè fa bleeding, ó lè elongate. Bí ó yẹ kó ṣe for 3 days, ó lè sọ di bí i 4 days. Then if you don't manage it well, ó lè cause infection. Ó lè ní infection tó bá manage it well. Ó lè cause infection, and one has to be very careful. But in terms of pé bóyá ó ní any health issue, bóyá kinní kan, it's even good because ó máa calm ẹ tó bá ní menstrual pain, á calm nerves ẹ, á calm ẹ tó bá ní. Nǹkan tẹ́ lè ṣe ní tẹ́ bá fẹ́ dóra yín nínú period, kò sí nǹkan tó fi ń ṣèyàn, kò sí nǹkan kan tó fi ń ṣèyàn, apart from pé bí ó máa wà messy, irú nǹkan báyẹn. Tó bá ti di pé bóyá òbò ń tàyàn, anything, you are required to use ice. Kẹ́ fi ice sínú bóyá eléyìí náà. This one is also applicable to gbogbo ẹni tó bá ń dó, tó bá jẹ́ pé òbò ń dùn yín àbí òbò máa ń ta wọ́n, you can put ice sínú towel, kẹ́ gbé sí orí òbò yín, ẹ gbé sójú òbò yín, ó máa cool ibẹ̀, ó máa cool ẹ̀, ó máa cool ẹ̀ down. Ẹ make sure pé ẹ lubricate òbò yín dáadáa. Ẹ lo a lot of water based lubricants, lot of water based lubricant is very good. Ẹ má ẹ sá, mo ti sọ nínú other program, ẹ sá fún oil. Oil is not good for your òbò. Ẹ yí pé ẹ lo Vaseline, Vaseline is not meant to be used sínú òbò. Ìta náà ṣe Vaseline fún. So please, ẹ run away from using Vaseline láti fi lubricate ara yín. Please, it's very important. Ẹ má gbàgbé gbogbo nǹkan tá a ti sọ lénìí. A sọ̀rọ̀ lórí àwọn ìyá ọkọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá ọkọ wa, ẹ try láti adjust.
A dẹ̀ sọ̀rọ̀ lórí gbogbo ẹ̀yin obìnrin, ẹ try láti clean up. Ẹ má jẹ́ kó dìgbà tẹ́ ń lọ sọ́dọ̀ ọkùnrin lẹ máa lọ wọ white underwear, white handkerchief, I mean white bra, white pants. It's not as it's not, it doesn't go that way. Tọkùnrin bá ọkùnrin bá ó ṣe máa mọ òbò tó ń rùn, òbò tó bá ti fọwọ́ sínú ẹ̀, tó mú jáde, tó gbóòórùn tó ń rùn bí ẹja, òbò tó bá ń rùn bí ẹja, it's not safe for you to fọ láti dó. Òbò tó bá ń rùn bí òbú ẹyin, nítorí ẹ̀kẹ́ tó dó òbò kankan yín ọkùnrin, ẹ try láti finger ẹ̀kẹ́, rọra fi stylishly ẹ finger ẹ̀kẹ́, mú finger yẹn jáde, kẹ́ fi run mú. A máa rùn bí ẹja tó ti bàjẹ́. Òbò tí ò bá clean, bó ṣe máa rùn nìyẹn, àbí kó rùn bí òbú ẹyin. So tẹ bá ti fọwọ́ sínú òbò kẹ́ tó do, tẹ mú jáde, tẹ fi gbóòórùn imú yín, tó bá ti rùn bí ẹja tó ti ẹja, not ẹja tó ti bàjẹ́ o, tó bá ti ní smell ẹja àbí tó ti rùn bí òbu ẹyin, kẹ́ mọ̀ wípé òbò yẹn ò clean. Òbò láti rùn òbò, òórùn òbò ó wà intoxicating. As much as ẹ máa mọ̀ pé òbò ni, bọ̀ kò ní rùn, kò ní wà offensive. In fact, tẹ bá sọ, tẹ bá mú kíní jáde, tẹ taste ẹ, tẹ bá ẹ máa mọ̀ wípé kọ ó máa dàbí pé wà salty díẹ̀, bọ̀ kò gbúdọ̀ tẹ́ lẹ́nu débi pé títẹ́ ẹnu ẹ̀ yẹn gan ó máa fẹ́ rìn yín láyà. Òbò tó bá clean kò yẹ kó tẹ́ lẹ́nu. So a ti sọ̀rọ̀ lórí ẹ̀yin obìnrin, bá ṣe máa máa clean òbò wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká clean òbò wa, ẹ jẹ́ ká máa wọ panty liner. Then ẹ̀yin ọkùnrin tẹ́ máa ní premature ejaculation, ẹ mú anxiety kúrò nínú life yín. And mo sọ fún yín, gbogbo ẹni tó bá fẹ́ ra oògùn ìdákọ́lẹ̀, ẹ pè mí sórí +44 7404851234, +44 7404851234. Herbal ni, àwọn Yemkem ló ṣe fún organic remedy. Àwọn èèyàn tó dẹ̀ ti rà, wọ́n ti jẹ́rìí sí. But àwọn tó bá ní diabetic, tó bá wà lórí diabetic medication, orí high blood pressure medication, ó ṣeé ṣe kó má ṣiṣẹ́ fún wọn tààrà, because tó bá ń lo medication, tó wà lórí medication, tó tún lo àwọn kinní yẹn, ó lè má ní effect tó fẹ́ kó ní, because oògùn high blood pressure, diabetic, antidepressant, oògùn dialysis, oògùn cancer, gbogbo yẹn ó máa ń ní nǹkan tó máa ń ṣe lára okó, máa ń pa okó ni. Oògùn wọn máa ń ní, ó máa ń cause erectile dysfunction ni. Bẹ́ẹ̀ tó bá lo oògùn Yemkem yẹn, ó máa ṣiṣẹ́, but ó lè má fún ẹ ní required result, bẹ́ẹ̀ ó sì máa ṣiṣẹ́ tó sì máa fi lè rí òbòdó. And ó dẹ̀ wà safer because it's herbal, nítorí pé kò kí ń ṣe oògùn òyìnbó. Ẹni tó bá ń lo oògùn òyìnbó fún gbogbo àwọn nǹkan tí mo kà á lẹ̀, ó láti wà very very careful láti lo àwọn Viagra, especially tí wọn bá prescribe fún ẹ. It is dangerous because you need to check your weight, you need to check a lot of things. O ní láti check kó tó lò ó. Torí kí dẹ̀ ni reason? Oògùn Viagra yẹn, iṣẹ́ tó máa ń ṣe ni pé ó máa ń pump blood lọ sí genital area. Kí ló dé ń pump blood? Ṣebí heart ló ń pump blood. Nígbà tí o bá ní blood pressure, tó tún lọ lo oògùn tó máa máa pump blood lọ sí genital area, kí nìyẹn mean? O ní blood pressure, dẹ̀ tún wá ń lo oògùn tó máa máa pump. Níbo ni blood ti ń wà pumped out? So o fẹ́ tún wá fún heart ẹ ní excess wàhálà láti ṣe. So ẹ̀yin náà ẹ rò ó fúnra yín. But if it is herbal, yeah, I think it's a lot safer than using oògùn òyìnbó láì má inquire from your GP. Tẹ́ bá ní premature ejaculation, ṣé rí, tẹ́ bá ti dó obìnrin tó stage kan, ẹ sáré yọ, ẹ pinch obi adé orí okó yẹn, ibi orí, ẹ fọwọ́ pinch ẹ báyìí àbí kẹ́ fọwọ́ tap ẹ, ó máa ń jẹ́ kó padà, kó dẹ̀ stay for some time kó tó tún wá. It takes ọkùnrin tó bá ní experience, tó bá lè mara dúró kó tó ṣe, but ẹ bá ṣe, try it, you will enjoy that. Ó máa ń ṣiṣẹ́ fún un. So kí la tún ti sọ lẹ́nìí? A ti sọ̀rọ̀ lórí. Ẹ ṣé gọgọ, ẹ ṣé o gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí ètò lẹ́nìí. Mo ò ní lè wá lọ́la, tó bá máa fi di next week lágbára Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí àwọn equipment mo fẹ́ fi show àwọn èèyàn. I won't go without showing you a style. There's a style that you can do lórí ìdúró. It's one of the Kama Sutra styles. Tẹ́ bá fẹ́ dóra yín, mo sọ fún yín, pole yẹn ó sì ń bọ̀, tí bá mu wá máa fi wọ̀nyí. Tí ẹ bá ní standing block nínú ilé, bóyá lẹ́gbẹ̀ẹ́ ògiri, you can stand there. Then ẹ sọ fún ìyàwó yín kó káwọ́ sí yín lọ́rùn, kó climb yín. Tó bá climb yá, wá fi ẹsẹ̀ méjèèjì. Ẹ̀yin ọkùnrin tó bá ní stamina, please, ìwọ ọkùnrin tó bá fẹ́ dóbò, máa ṣe exercise.
Ìwọ obìnrin náà, because tí ikùn bá pọ̀ jù, kò kí ń jẹ́ kọ́kùnrin lè dóbò dáadáa. Bẹ́ẹ̀ náà lobìnrin, Kegel exercise is good for your tummy àti fún pelvic ẹ. Á lè jẹ́ kí pelvic floor ẹ kó stand dáadáa. Ẹ òbò ń dùn mí, wọ́n dó mi, inú dùn mí, máa ṣe Kegel exercise, is very good for your pelvic floor. Ó máa jẹ́ kí pelvic floor ẹ kó stand. Ìwọ ọkùnrin náà, máa ṣe tummy exercise, ó máa jẹ́ kó ní stamina. Irú style yìí ń sìn tí mo fẹ́ sọ yìí, tó o bá ní stamina dáadáa, ẹ lè ṣe. Ọkùnrin máa dúró, obìnrin máa fi ọrùn ẹ̀ climb ara ọkùnrin, á wá fi ẹsẹ̀ méjèèjì gba ọkùnrin níbi ìta. Ọkùnrin máa wá fi ọwọ́ gbé sókè, ó máa fọwọ́ grab ìdí obìnrin sókè, á dẹ̀ máa dò lórí ìdúró. Ọkùnrin tí ò bá ní stamina kò lè ṣe é. So gbogbo àwa náà tá à ń sọ pé tá à ń complain of premature ejaculation, ẹ lọ ṣe, do a Kegel exercise, ẹ ṣe tummy exercise, it's very good. Go for swimming, swim a lot, is very good. Ẹ̀yin obìnrin náà, ẹ ṣe Kegel exercise láti tighten muscle, I mean pelvic floor yín, is very good. Ju gbogbo ẹ̀ lọ, ní agbára Ọlọ́run, yàtọ̀ sí àwọn update kéékèèké tí bá ráyè láti ṣe during the week, because I'm very very busy. Ìwé nílùú kò easy, ẹ má jẹ́ kí n tàn yín. And now I have a lot of essays that mo láti kọ and everything, so I'm very very busy for now. But Sílífà, ọ̀rẹ́ Sílífà onílẹ̀kẹ̀ ogún, ó máa jáde láti keep àwọn èèyàn mi company. Ó máa jáde before the end of this week lágbára Ọlọ́run. Ọ̀rẹ́ Sílífà onílẹ̀kẹ̀ ogún, ó máa jáde before the end of the week. And tó bá di next week ní agbára Ọlọ́run, or during the week, I will come back and give my other topic. Àwọn ìta ṣe yìí, akọ ṣe ralẹ̀ralẹ̀ ni, kò ṣe really the real topic. And I will come with gadgets, but the gadgets are not available now. They are not here because of the koro koro. Ọlọ́run má jà. Ẹ kó tó di next week náà, ire o, ó dàbọ̀. Ẹ ṣé gan. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín, àní rí bí àìsàn. Ọlọ́run á bá mi lọ́ra ẹ̀mí gbogbo wa o. Ẹ ṣeun, ó dàbọ̀. Ẹ má gbàgbé o, Queens Cosmetics, ọjà wọn sì ń tà o. Ẹ pè wọ́n sórí +44 7405997484, +44 707405997484. Ọjà wọn sì ń tà, Queens Cosmetics. Ẹ lè kàn sí wọn lórí www.queenscosmetics.co.uk, ẹ lórí website wọn. Ẹ dẹ̀ lè pè wọ́n anywhere tẹ́ bá wà all over the world, wọ́n á send the cream náà sí yín. Òun ni mò ń lò ṣe rí, mi ò try lọ́mọ make up. Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run á kọ́ àtúrí wa. Ó dàbọ̀. Ọlọ́run ò ní kọ́ àtúrí wa ò. Ẹ ṣeun, ó dàbọ̀.